Bí tiẹ̀ lára ọ̀rọ̀ pọ̀ ha ha ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tójú ti rí ẹnu kò lè ròyìn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ìrírí ṣéun làgbà. Ààyè. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀. Àkàǹkà tán ẹnu abo. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọlọ́run ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀. Ẹbí wálé Rasaki dáadáa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I swear to God, swear to God. Ọ̀rọ̀ pọ̀. Ojú bá fara balẹ̀ dandan árímú. Ayé lọ àǹbá yìí bíríbíríbírí òbírí ọ̀rọ̀ ayé ni àtòrí ibikíbi ló lè fi sí òye àyè. Ọ̀rọ̀ mi jọ bí òwe, ó jọ bí òwe o. Ọ̀rọ̀ mi jọ bí òwe, olóye lọ̀rọ̀ mi bá olóye ẹ̀dá onílàákàyè ẹ̀dá ẹ̀sùn mọ́ bí ẹ wá kọ́gbọ́n o. Má gbọ́ dànù mi ò kọ́ dànù, má gbọ́ dànù mi ò kọ́ dànù. Ẹni mọ̀ yìí ó mọ̀ yìí o, ẹni mọ̀ yìí mọ̀ yìí. Elédùmarè á máa kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe. Ẹ máa bá mi ká lọ. Ha, ha. Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀. Oníkálukú àbí tiẹ̀ lára ọ̀rọ̀ pọ̀ ha ha.
Ó yá, o ti rí.
Ẹ à ǹgbà àti tẹ̀sẹ̀ mo ti rí pé ẹ́ńjìnì ẹ̀dá lóòótọ́, àmọ́ mọ́tò ilé AC ẹ̀ ò ṣiṣẹ́, gbogbo nǹkan yòókù ò function lẹ́yìn pé kínní.
Ẹ ṣé mo sọ fún ẹ pé AC ò ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Mo sọ fún ẹ pé AC ò ṣiṣẹ́.
Ẹ torí iṣẹ́ tèmi fẹ́ máa lò fún ni, àmọ́ èyí mọ̀ bí mi ṣe manage ẹ̀.
Ẹ ṣé o ṣàfẹ́ AC lọ́rọ̀ kan ṣá?
Ah ah ah, kó lè máa torí àwọn kọ́sítọ́mà náà ni.
Ká bá ń ṣe AC padà sínú ẹ̀, ó máa ná yín lówó. Ohun tá a fẹ́ ta ọ̀tọ̀, owó AC 500,000 ni, 200 ní mọ́tò.
Èló náà sì AC plane, èló gangan ni mọ́tò? A ṣe máa yìí ń sọ̀rọ̀ 150, mo sì ń wò pé bóyá 120. Máa wá ṣe AC ní 500,000, máa ṣe AC ní 500,000. Ṣé mo fẹ́ join AC lè mọ̀ ni?
Jọ má bínú, mo yá ní pé mo fẹ́ ta 200, ó ń bẹ̀ mí sí 150 pé nítorí pé àjọ rẹ̀ mo fẹ́ gba 150 lọ́wọ́ ẹ̀ lóòótọ́. Pé ṣé mọ́tò tó ń wò yìí, àwọn tó ti wá ná lọ́wọ́ mi tí mi ò tà fún wọn, bó ṣe wá láàárọ̀ lọ wá lálẹ́. Ọlá pé ilẹ̀ ọ̀rẹ́ tí mo mọ̀ pé àjọjọ́ rẹ̀ ni mo fẹ́ tà fún ẹ.
Kò sí wàhálà, ẹ lọ pé àwọn tó fẹ́ rà lọ́wọ́.
Ẹ wá wá wá.
Òótọ́ ni, nígbà tí bá ṣe sí nìkan 500,000, èló gangan ló di mọ́tò?
Ó dá káyọ̀ sì kún bẹ́ẹ̀ gbá yẹn. Ẹ mọ́tò ó ṣáà ní 150 ló fẹ́ san, 150 báyìí tó ṣe fẹ́ sanwó. Ó ṣiṣẹ́ èsì ń ṣe é lẹ́yìn eléyìí nìkan kíkan bẹ́ẹ̀ fi super glue kí n bẹ́ẹ̀ fi lẹ eléyìí.
Kò sí wàhálà, ẹ máa sanwó lẹ́ẹ̀ márùn. Sọ ẹ láì ọkọ̀ ìwé elépo sí tì ní máa sanwó lẹ́ẹ̀ márùn kẹ̀.
Ẹ márùn.
Ẹ.
Lórí èlò.
Lórí 150.
Ẹlẹ́dàá mi ò láì wọ ẹsẹ̀ lórí mọ́tò yìí. Ó dà o, pé àjọ wájọ rẹ̀ tí mo rò mọ́ ẹ lára sọ́lẹ̀ mẹ́ta.
Ẹ̀mẹ́.
Ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta ṣé ó rọ̀ ẹ́ lọ́rùn kí wọn náà kò máa rí nǹkan fi jẹun gbogbo ẹ̀ wo sẹ́rú rẹ̀ rè.
So a jẹ́ pé 50-50 lẹ́ẹ̀mẹ́ta nù.
Ẹ ó ń dà kí n jẹ́ kó ìfún ẹ.
Ọ̀ya.
Ẹ.
Já lọ yanjú ẹ̀.
Ká lọ yanjú ẹ̀. Ṣé o kó dání ṣá?
Kí ló kàn? Èwo la ro ní pín gan?
Ó mọ iye mọ́tò tó fẹ́ rà yìí.
Mọ́tò wù.
Tó fi ń bẹ̀ mí sí mi ò ta fún wọn.
But ó yẹ kí màá yẹn ti débi báyìí.
Ah, o má bínú, message tí mo sáré reply ní jẹ́ n wò, jẹ́ kí n check.
Okay.
Ah, ọ̀gá, bóyá ká pè é, kí ló fi ṣé wàá pàbí kí n pè é?
Pé.
Hello? Yes, good afternoon, sir. I order for ride.
Ẹ mo ti wà lórí ìta tẹ́sán yẹn.
Okay.
Ibi tí kíni máàpù gbé mi dé.
Ẹ rí ọ̀nà tó wà to the right yẹn, ẹ máa bọ̀ straight down. Ẹ máa ti rí hotel yẹn, wọ́n tanná sí lókè báyìí. Ẹ jọ̀ọ́ ẹ dáhùn, sir.
Ok, ẹ máa rí mi sìn.
Sense on the beat.
Ó ti wà close by.
Eh, ó ti close. Okay.
Hello, sir. Ah, ẹ ti wá ń ta.
Okay.
All right. A ti ń bá ẹni sọ̀rọ̀, ẹ ó dá, ẹ má bínú.
Èmi rèé tí báyìí lẹ pè. Èmi ni Ahmed the driver. Bí mo ṣe wọ bíbá yìí ni mo pè yín.
Camry ni mo order fún. Kí lè
Àbí kò ń ṣe jalopi?
Ah, irọ́, Camry yẹn tẹ ọ́dà ó ní 40 ni ló jẹ́ kí n sáré gbé Nissan wá.
Ok, mo bọ̀. Jọ pé nọ́mbà máa nìyẹn fún mi.
Alẹ́ mi ẹ máa gbà mí. Èmi ni ẹ wá wọlé. Nọ́mbà mi lẹ̀ ń pè. Ah, ẹ wò, nọ́mbà yín ló wọlé. Ẹ̀yin ẹ sọ̀rọ̀ ń bẹ̀ yẹn, ẹ máa rí pé mi ẹ máa gbọ́rọ̀ mi. Hello.
Hello.
Hello, mo ti wà nù compound. Ẹ̀yin ni mo ń gbóhùn yín.
Ṣe pé máa yí ní fault?
Ah, ẹ wo, ẹ wo, mo mọ nǹkan tó ń ṣe yín. Ṣe rí mọ́tò tí mo ń lò gangan, ó ní 40 ni. Mo wá sáré gbé ilé ìwà pé kí n má disappoint àwọn customer mi. Kò ṣe mọ́tò tẹ̀wọ̀n kẹfẹ́ lọ Àbújá, ṣe tẹ́ bá ní Dubai ni a kàn máa ní stop over lọ́nà àtàbásà ti repo, kò sí wàhálà, á lọ ni. Ẹ wá wọlé.
Àbáyọ tẹ́ ẹ̀ fàánù ara yín.
Ẹ torí pé kíní ọ̀tá nítò AC ẹ bàjẹ́ ni, àmọ́ màá fún yín lábẹ́bẹ̀.
Ó dà pẹ́ sick.
Ẹ má wọrí, tá a bá ti wọlé gbogbo tó dáa tó dáa. Sẹ́rí Àyìnlá Ọmọwúrà tẹ́ bá gbọ́nu mọ́tò yìí, a máa gbọ́ débi tá a lọ ni. Tó bá jẹ́ bàrí lẹ fẹ́, kò bá jẹ́ bàrí máa dé.
Mo ti cancel ride yín.
Wọ́n máa cancel trip yín. Irú ọ̀rọ̀ wèrè wo nu? Ẹ dàbí Jennifer Lopez nígbà tá a mọ̀ pẹ́ lówó. Ṣé ok ní ìsinmi, ta ni kò ní shortage?
Bóyá kí n report yín.
Fún ta ni?
Fáwọn ọ̀gá yín ni.
Ẹ tẹ́ bá gbé mi lọ police station, mi ò lè gbà sọ, mi ò dẹ̀ lè dé prison. Kí ni mo ní mọ́tò ní fault?
Ẹ dẹ̀ má bá ti yín lọ dẹ̀.
Ah, hello, hello, ẹ sister mi, hello.
Ok, ó dà pé ẹ like nǹkan easy àbí ẹ má like nǹkan tó hard. Ẹ hold on o.
Hello sister.
Hello DPO.
Ẹ ní sùúrù. Ah, ẹ ṣe kí láti fà tó ti di pàǹpẹ́ DPO? Ẹ ti fẹ́ jẹ́ reporter, kí irú competition wo lẹ fẹ́ máa kọ́ fún mi? Máa gbé yín débi tẹ́ lọ. Ẹ jọ tó lọ mo tẹ̀ sáré nídìí omi mọ́tò ìsòfà yìí tì débi báyìí. Ẹ manager yìí báyìí dà.
Ẹ lọ fi gbé àwọn ẹbí yín, idiot.
Ẹ ní ṣé máa shortage mo ṣe wà yìí?
Àwọn ẹbí yín.
Ìrírí ṣóhun làgbà.
Ẹ ló níbo ni room number yín? Bóyá kí n sùn dè yín kí ẹ kẹ́ fi ah olórí burúkú mọ́tò yìí náà, òun náà tó sọ fà yìí tì kò jọ pé wọ́ débi ni. Ta ló máa ní gbèsè? Hello security, ẹ jọ ń bọ́ mo ti lè ró mi. Wọ́n ti ní kí n change
Dáadáa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I swear to God, swear to God. Ojú bá fara balẹ̀ dandan árímú.
Òkèlè, etí ọ̀rọ̀ rẹ̀ fi yà mí lẹ́nu tó ti yọ nísìn, gbogbo tó sọ ni mo gbọ́ o, but bó o lọ ṣe wọlé sí àwọn company yẹn lára tó fi register sọ́dọ̀ àwọn company yẹn, torí wàhálà ní iléeṣẹ́ yẹn. Èmi gan-an tí mo gbérú eléyìí lọ́wọ́, ó ní tójú mi rí báyìí kí wọ́n tó gbà mí láàyè wípé ọ̀ya kí n má bá wọn ṣiṣẹ́, ká tó wá sọ orú ọkọ̀ yẹ́gẹ́yẹ́gẹ́ rẹ o, àbó ló ṣe ṣe?
Ìwọ ló sọ pé yẹ́gẹ́yẹ́gẹ́. Ẹni tí ò gbọ́n báyìí òun ni àwẹ̀ máa ń gbò. Ọgbọ́n lèmi Sodiq ló dúró tí ọ yìí sórí ńgbà tèmi fẹ́ register.
Black man àbí?
Ọ̀tọ̀ Tọ́pẹ́ Adébáyọ̀ ni. Ńgbà tèmi fẹ́ ọ̀tọ̀ ní mọ́tò tí mo gbé lọ. Bí wọ́n ṣe expect mọ́tò tán, wo gbogbo ẹ̀ tá a ṣe tán báyìí, mo yà dá mọ́tò padà fún ní mọ́tò. Ọ̀tọ̀ ní mọ́tò tí èmi máa ń lò. Nǹkan tèmi nídìí lọ́dọ̀ wọn mo ti gbà. Ṣebí direction kankan fún mi ní customer, kí customer wá mi kájọ wára wa, ó tán.
Ẹ ní sùúrù, ní sùúrù. Ìgbà tó gbé Camry lọ tó ti yọ nísìn tí wọ́n wá register rẹ̀, àwọn tí wọ́n máa pè yín pé kẹ́ ẹ wá gbà wọn, táwọn bá rọ́kọ̀ rẹ̀ kí ni wọ́n máa sọ?
Èmi ò parọ́ fún wọn ni. Máa ní ọkọ̀ mi ó bàjẹ́, ó wà ní mẹkáníìkì o, mo kàn ní kí n sáré wá fi gbé yín ni. Wọ́n máa jẹ́ bẹ́ẹ̀ ni.
Mo dáre.
Àǹfààní náà máa ń lò débi tá a máa ń lọ. Àwọn míì á máa bá mi ti mọ́tò, àìmọye overheating.
Ní títì.
Lójú ọ̀run, ṣé pléènì ni mo gbà ní? Wo gbọ́n ni o, èmi kan ìwọ tó já ó já rárá sá, mo tẹ̀ rò pé ó já ni.
Òkèlè.
Bẹ́ẹ̀ mi ṣe ń lò nù.
Òkèlè. Tí o rí jẹ́ nǹkan kankan kan fún ọ, ètò ń dán owó yìí kì í ṣe ń tó bá gbébọn nìkan ní à ń pè ní rọ́bìrì o, tàbá digunjalè so ti yọ sórí ọ̀nà tó ń tọ́ yìí, adigunjalè ní o.
Ṣé ń gbọ́ aníbọn mọ́ jalè? Ṣé gbá aníbọn mọ́ jalè? Sọ́ọ́rí lọ́bẹ̀rẹ̀ mi ń lu Ìbàdàn, Ìgbòho Ṣàgámọ̀ mi. Níbo èmi ẹ mọ ọmọ ọgbọ́n tí mò ń dá sí látijọ́ tí mo ti ń fi àwo ìbò tí mo fi ń jẹun báyìí, kò fọ́ mọ́ mi lọ́wọ́ rí. Tí n bá sọ fún wọn báyìí, wọ́n máa jẹ́ bẹ́ẹ̀ ni. Tí n bá sọ fún wọn báyìí, wọ́n máa jẹ́ bẹ́ẹ̀ ni. Níjọ́ kan àwọn kan ti ọ́dà mi rí tán fẹ́ jáde, èmi ò tẹ̀ tún wá, mo lọ yá ọ̀kadà dispatcher, òun ni mo fẹ́.
Irọ́ ni.
Ìgbà tí wọ́n máa dé.
Tí máa dùn hóó.
Mo bá gbé ọ̀kadà dé, wọ́n ní Mọ́tò làwọn ọ̀dà mọ́ ní mọ́tò tí ní fọ́tì ọ̀kadà mo gbé wa, wọ́n ní à ó à ṣé bọ́mọ kékeré lẹ fẹ́ gbé ẹja sọ sínú kínní ẹ pósí dìsa mẹ́ wọ́n padà jẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ wọ́n jẹ́ bẹ́ẹ̀.
Sórí òkèlè, àwọn èèbò tó fi ń jẹ tí ọ̀fọ̀ ọmọ ọlọ́yìn rọra máa gbé o, ẹlẹgẹ́ ni àwo tó bá ibọ́ wọ́n ní ìlẹ̀kẹ̀já tó ń tòwú ọkẹ́ tí ọ̀sà tó bá já tán o, torí gbogbo ìlẹ̀kẹ̀ yóò fọ́n ká tí ọmọ bá ń sì káàkiri títí báyìí.
Kò sí bí lẹ́kẹ̀ ti fẹ́ já tó, tí n bá dọ̀dọ̀ ya gosport máa rí lẹ́kẹ̀ mi. Ìwọ gbogbo eléyìí tó ń sọ yẹn, kí ni ìlẹ̀kẹ̀?
Pẹ̀lú kúkú lájà ọkọ̀ tó ń gbé káàkiri.
Kó bẹ́ẹ̀ àkó bẹ́ẹ̀ náà.
Pẹ̀lẹ́sẹ̀ kí ọkọ̀.
A ní kọ́sọ́mà máa bá mi tì èmi bẹ́ẹ̀ mi ṣe ń jẹ gbèsè ayé mi lọ nìyẹn, ọgbọ́n ni mí.
Ibi wàá ní ògùn òṣègbè rẹ wà.
Ó wà ní mẹkáníìkì.
Kí ló tó ń ṣe?
Wàhálà ọkọ̀ ń gan tiẹ̀ fẹ́ pọ̀ jù, èyí ní wàhálà ọ̀la. Mo ti gbéyàn títí mo ti gba, mo gbé mẹkáníìkì, òun ló padà sí mọ́tò, mo tún gbé lọ, mo gbowó.
Ọkọ̀ bá wà ń yọnu bá ẹ̀ ń tọ́ lọkọ̀ náà yọnu ńjọ́ kan o. Tí wàhálà bá ti pọ̀ ju èèyàn yọnu.
Ẹ àlòkù ọkọ̀ náà ni mo sọ lówó ẹ̀dí mẹkáníìkì ń gbà mí.
Ṣé wàá wá jọ mẹkáníìkì báyìí? Ìwọ àlẹ́ gbọ́n.
Ọ̀rọ̀ ọ̀rí kọ́kọ́rọ́ ọkọ̀ mi ni òun rèébi kọ́kọ́rọ́ kọ́ńbọ̀dù yìí. Tí bá ti
ọmọ tó ti re, ó tó ti re lórí.
Ó ti rè.
Sọ ṣe é retí báyìí.
Bí mo ṣe ń lè ó kán, mo fẹ́ yí ó kán, mo ní ọ̀gá wọn láwọn kan máa rọ kọ́kọ́rọ́ mi láì lo rìmọ́tù. Tí bá pa wáyà papọ̀ á kàn dùn ta sososososo ta sosososo.
Àwo èbó ló fi ń jẹun lórí.
Ìjọ tí mo gbá àwọn ọmọ ní bẹ́ẹ̀dì lọ, alẹ́ ti débi pé ibi tọkọ̀ bàjẹ́ inú ọkọ̀ náà ti padà sí bẹ́ẹ̀dì.
Kí ló dé sí ẹgẹ́ kéèkì inú ọkọ̀ náà?
Pẹ̀lú ògọ́lọ̀ a padà gé kéèkì, wọ́n ṣe live video pẹ̀lú àwọn ibi tí wọ́n fẹ́ gbé.
Wọ́n wà sọ́pọ̀tì ẹ̀ mọ́ ojú àgbà mi.
Ọ̀já ọ̀já.
Wọ́n gbé ọlọ́ọ̀lì mọ́kálíìkì, ọ̀rọ̀ rẹ ti sú mi.
Ìjọ tí mo gbé ọkọ àtìyàwó tí wọ́n padà gbà mí, wọ́n lọ reception ni, reception kẹ̀ inú go slow ni wọ́n ti padà sí.
Ibẹ̀ náà wọ́n ti jẹun tí wọ́n ti ṣe gbogbo ẹ̀.
Many many things I don break. I'm a babu. I live in this.
Babu, níjọ́ wọn bá mú ọ. Babu, babu, bèbí òkè lọ́jọ́.
Ọ̀já.
Àní ọwọlé lọ. Torí mi kan mo ní àwọn tí mo fẹ́ lọ gbé ní Ẹ máa gbọ́ pọ́ ní mọ̀ ọjà.
ọ̀sán.
Ìwọ ọmọ
ẹ̀yà lè ọ̀dà Camry kí n gbọ́ ọ̀kadà níbẹ̀. Ọ̀kadà.
Uber yẹn yà.
Uber ni àfi ń gbèrò náà ni.
Mọ́tò ké lè sí, mọ́tò èyí bẹ́ẹ̀ á lè sí.
Mọ́tò ilé AC, ah, AC rẹ ti bàjẹ́ tipẹ́, sọ́rí pàtì AC ẹ̀ gan mọ́ ni, àti pé àṣejù ní kéèyàn máa wọ AC kiri. Bẹ́ẹ̀ sì wáyé tá a bá lọ, tẹ́ bá ń gbọ́ breeze of God, atẹ́gùn Ọlọ́run ó mọ̀ máa fẹ́ sí yín báyìí ni. Ẹ má rí i pé àwọn òyìnbó náà etí omi náà máa lọ ń jòkó sí. Só ti ẹyin atẹ́gùn wà nù ọkọ̀ yìí, tó bá jẹ́ pé a bọ́ sínú odò tó rú bá mú yín, ẹ a ní àǹfààní abẹ̀bẹ̀ oríṣiríṣi àǹfààní ẹ máa fẹ́ ra.
Èsùn yó kéèṣì sọ lọ́hùn àti pé bí mẹ́ẹ̀ lọ nì mo búrọ̀ tètè débẹ̀ mẹ́ àgbà èyí ẹ̀ bá ní torí ó mọ fẹ́ san. Kà ṣe ká bá ti arọ. Ọ jìnnà.
Sẹ́rí ọkọ̀ tẹ́ ń wò yìí, ẹ́ńjìnì ẹ̀ ó sásẹ̀sì ju ẹ́ńjìnì ẹ̀. Ah sorry, ah ẹ̀ ah sorry, kó tó rí pa move nbọ ní destination wa ń bọ̀ là ń lọ gangan.
Kọ̀tàngóra.
Katangura.
Irọ́, irọ́, irọ́.
Ẹ jọ ṣé máàpù yìí mọ Katangura yẹn.
Irọ́, Gwagwalada. Gwagwalada.
Gbangalada. Ṣé Àbújá lẹ ti gbé Uber ni?
Kí n ti rìn.
Kí ẹ ti ní kẹ́ ẹ ti rìn, ṣé ẹ fẹ́ lọ tàka súfè fáwọn èèyàn bẹ́ẹ̀ ni?
Kí n tẹ̀rẹ̀ ṣèyí bó bá tún mú màá gbé mọ́tò lọ.
Ẹ lágídí o, àrò Oǹdó ti bẹ̀rẹ̀ o, àyẹ̀wò lágídí wèrè, ẹni ká má lọ Gbangalada, sọ́mọ gbé Uber lọ Gbangalada ni.
Kí n ti rìn, ṣèyí mi fẹ́ san omi.
Ṣé ẹ mọ iye owó yín?
Kí n tẹ̀rẹ̀.
1.2 million.
Kẹ̀ wà fẹ́ gbókú.
Ẹ ọlọ.
Wà fẹ́ gbókú.
Sójọ sì rìn ni.
Kí n ti rìn, èwo sì sì rìn nínú ọ̀rọ̀. Ǹjẹ́ àlọ́jàre wọ́n gbọ́ládà mọ́ ṣáà ẹ lọ.
Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀.
Kí ni sọ ọkọ̀ yìí báyìí? Ẹ láì jẹ́ pé tí Bàṣírù sọ pé ọkọ̀ yìí ti mọ́wọ́ dúró ni, àbírú adánidúró dé ń gbèsè wò lélẹ́yìí báyìí? Ẹ
Ah, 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 ọ̀gá, mo ti rójú yẹn, nínú ti bí mi. Ayé ajé ọjíjẹ o, ayé ajé. Mo ti rọ́kọ̀ ni mo ti mọ̀ pé wọ́n á ṣẹlẹ̀, mo ti mọ̀ pé wọ́n á ṣẹlẹ̀, wọ́n ẹ̀ sọ ní ààyè.
Èmi kọ́ ni ọkọ̀ ló break down. Ẹ jẹ́ kí n pe mechanic tí
Ṣé ìgbà kan gbọ́kọ̀? Ṣé mi sọ fún ẹ pé ṣọ́kọ̀ ò ṣe Uber ni máa mọ̀ sọ̀rọ̀?
Irọ́.
Mi mọ bí láyé mi mo ti ń rìn lúlu o. Ah, mẹ́wọ̀n bí kan ní ti ọ̀dà fún mọ́tò lọ online kádẹ̀ débi kan ká takú.
Ẹ ní sùúrù. Sẹ́rí ẹni tẹ́ ọ́dà yẹn gangan, òun ò ráyè, òun ló sáré pè mí. Èmi ò sí online. Ẹ ló ẹ ní sùúrù.
Ọlọ́run mi máa ṣàánú.
Basiru.
Ọlọ́run mi máa ṣàánú.
Basiru, sọ́mọ tó fojú mi rí nìsín. Nígbà tí mo sáré sọ fún ọ, ọ ní kí sáré lọ mọ́tò yẹn lọ pé ó máa iṣẹ́ lọ, ó máa ṣe lọ́la. Sọ pé mo ti takò sójú ọ̀nà, èmi àti client, èmi àti inú òjò la tún wá wà. Má bí mi lọ́rùn sí jáde. Kí ló fẹ́ ṣe? Ó lè jáde, ilẹ̀ ti sùn, òjò ń rọ̀, sọ ìyá wèrè ẹ ṣé kémi àti client ká sunu mọ́tò mọ́jú ni. Ah, mo dáràn, mo dáràn, mo mọ̀ sí mẹ́ta.
Irọ́. Ní sùúrù, ojú mi, ṣé mi ní client? Àbàrẹ̀ client, eye rẹ client, wọ́n gbé mi débẹ̀, mọ́tò takú, ẹ̀sìn wàhálà.
Èmi kọ́ ni.
Ẹ̀sùn kankan mi àsọ̀rọ̀ o.
Èmi kọ́ mo ní kó takò, àjọ wà débi náà.
Ìwọ ní kí mo takú kó èṣe mo ṣe àmì ìlú kankan máa san.
Ẹ bá mi tì lẹ́yìn.
Kí mi ti mọ́tò.
Ẹ ọ̀nkú, ẹ̀yin ẹ bá mi tì lẹ́yìn.
Iṣẹ́ kí n bọ́ ti mọ́tò.
Láti ẹ fi ti délé
Mo sọ fún ọ mi mẹ́ lọ.
Ìwọ lọ.
Wẹ́ẹ̀ sọ ní ayẹyẹ o.
Irú èrò wo mo gbé báyìí?
Wẹ́ẹ̀ mọ̀ ṣe ààrẹ dá.
Ẹ wà ẹ Ibi tí mo gbé yín dé kọ́sẹ̀.
Ààrẹ dá. Orí lọ. Orí rẹ̀ pòpọ̀.
Ẹ eléyìí tí mo gbé yín sẹ́ẹ̀ni, ìwọ lọ sẹ́ẹ̀ni tí Bàṣírù kó mi sí báyìí. Mo sì sọ ó lọ sí ẹ, ó sáré sọ pé èèyàn kan fẹ́ kó omi kan. Ẹ ó dà pé yìnyín ní máa gba client lọ Wálé Rasaki mọ́, wèrè lélẹ̀ tán fún mi. Ẹ kí wọ́n láfẹ́ sí báyìí ní ẹ wo tí Bàṣírù dálẹ̀, ẹ wo tí Bàṣírù dálẹ̀ sára mi. Kí ni mo fẹ́ máa fọwọ́ kàn báyìí?
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀. Àkàǹkà tán ẹnu abo. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọlọ́run, Ọlọ́run.
Lámbébé.
Ẹ àtòrí bẹ́wò ẹ àwọn àgbà bọ̀ wọ́n ní iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ.
Ìjàpá yánníbo ìrere.
Ọ̀rọ̀ òkèlè ni mo fẹ́ sọ fún ẹ. Òkèlè ṣe nǹkan tó dùn mí, ó ń wọ̀ wọ́n wà tí ò dá, tí màá jẹ́ sọ fún ẹ, inú mi kò ní dùn sí. Kí là ń bára wa ṣọ̀rẹ́ sí o? Lóòótọ́ mo fẹ́ ta mọ́tò tí mo gbé fọṣẹ lé lórí ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi, ó jẹ́ ní ó fẹ́ rà. Kí ló fẹ́ fi ṣe? Ó ní kí n fọkàn balẹ̀. Kí ló fẹ́ fi ṣe? Lónìí ẹ òun náà fẹ́ máa ṣe irú bísínẹ́sì tí àtòrí bẹ́ẹ̀ wù ń ṣe. Ṣé irú ọkọ̀ tí wọ́n fi ń ṣe irú iṣẹ́ yìí rè? Ó náà mọ bó ṣe máa lò pé ṣé abínimọ́ òun ni ó jẹun lọ́wọ́. Wọ́n lórú ọkọ̀ báyìí, ọkọ̀ eléyìí kọ́ fi kéèdú, kọ́ fi kógi, òun lọ́ fi ṣe. Oníkèmí fọkàn balẹ̀. Ó lóò tí ń wa mọ́tò bọ̀ ọjọ́ ti pẹ́. Ó dá o, yìí báyìí ni mo fẹ́ tà 150,000. Ó ṣàṣọwọ́ òun lówó èkuru lówó àkàrà, ó sì jẹ́ mí 80,000.
Sórí Lámbébé, ọ̀rọ̀ òkèlè ti sú mi, torí pé èmi ò fẹ́ kéèyàn máa ṣe bí àlẹ́gbọ́n. Àlẹ́gbọ́n ń dòkèlè láàmú. Ọ̀dà ńgbà tó fẹ́ gbé mi ṣe rọ́kàn lọ́wọ́ rẹ̀, mo ní àṣẹ ìsọ̀dọ̀ Lámbébé ló ti rà? Ó ní ọ̀dọ̀ rẹ̀ ni, ó lè kó ká sílẹ̀ fún ọ ni.
Inú ògùn ni mo jẹ wà yìí. Ilẹ̀ ọ̀rẹ́ mi jẹ́ gbọ́dọ̀ pé ilẹ̀ ọ̀rẹ́.
Mo sì pè tó ti yọ nísìn. Mo wá pé mo ní iṣẹ́ tó fẹ́ máa fi ọkọ̀ yìí ṣe, mi ìfi lè ṣe oní ìfúnlẹ̀, ó ní o mọ ọ̀nà tó ń gbé gbà. Òkèlè wa lọ yá ọkọ̀ tó dáa, ó lọ fi rẹ́díṣítà ní kọ́ńplìn tá à ń rẹ́díṣítà sí. Òkèlè wa ń lu ọkọ̀ tọ́ra lọ́wọ́ tiẹ̀, ó ń lò fún iṣẹ́ yìí.
Ó ló fi iṣẹ́ tẹ̀ ṣe.
Sódà kókèlè ọmọ lórú ọkọ̀ tọ́ra lọ́wọ́ rẹ̀ kó máa fi ṣerú iṣẹ́ yìí. Tó o bá wá bọ́ òkèlè sọ̀rọ̀, etí ọkọ̀ sọ fún ọ ní pé ẹ̀yin ẹ̀gbọ́n ọgbọ́n lòun.
Tó mọ́ lọ́gbọ́gbọ́ tó máa mú gọ̀dánù.
Wọ́n mú ń bàdàn, Ìgbòho gan mọ̀ ń olú ọ̀mọ̀mọ̀ ń lẹ́kọ̀ọ́, olú ọ̀mọ̀mọ̀ ń bàdàn. Mo ní à wọn ò ní bá kéèrú rẹ dégbò. Gbogbo orú ìrìn àjò tó rìn ìmọ̀ fààyàn sẹ́yìn ni tàbí kó sóòyàn dé lẹ́wọ̀n. Nígbà bá fi irú eléyìí, irú ọkọ̀ dandandan yẹn tó fi ń gbé àwọn èrò. Ẹ dẹ́kun, tí tásìrí bá tiẹ̀ tù sáwọn kọ́ńpìlì yẹn lọ́wọ́, ọ̀nà wo lókèlè fẹ́ gbélé gbèsè ayé rẹ̀ gbà?
Ó ló fi iṣẹ́ tẹ̀ ṣe.
Sórí tí ara ní ẹni tí bá ń jẹ kòkòrò tí ọ̀dà téèyàn bá tètè sọ fún un, ìjọ tí òrùn rẹ̀ tí ọba ní jẹ́ èèyàn sùn lé, yóò taba, yóò kó bára lé, yóò kó bára oko.
Ìyẹn rẹ̀ ń rún.
Èmi tó èsì ń wò yìí, wọ́n ní yóò bọn tìbí tìran ọlẹ̀ tí bá wọn bá o.
Kò lè bí mi náà.
Ọ̀rẹ́ jọ níwá ìsọmọ ìyá mi ò rí irú tó lè ṣẹlẹ̀ sókèlè lọ́nà bíi jìbìtì Ká fi ète ká fi máa kó owó jọ, ká fi fẹ́ kó ọ̀rọ̀ jọ. Èmi ò ní bá tẹ̀ta o, mi ò ní bá tẹ̀ta o, kọ́mọ́dà bí èpè mọ̀ dájú o.
Lóòótọ́ ọ̀rọ̀ mi ló ti rà. Ṣé mo bá iṣẹ́ tẹ̀jọ́ ń ṣe ni? Ṣé bí mo sọ fún kó tó ra mọ́tò lọ́wọ́ mi? Kò lè bá mi. Mo ní kí wá sọ fún ẹni o. Mo ní kí n sọ fún ẹni. 80,000 mi kó bá mi san o. Kókó mi wá fún mi o, kó má ṣe transfer fún mi o. Kó má ṣe transfer fún mi o, kó má lọ hàǹgì o. Kókó mi wá fún mi, káàṣì ni mo fẹ́. Mo wá sọ fún ẹ. Ẹ ibi sódà báyìí.
Ẹ̀ ní bá kérú dégbò. Ẹ tó kàn ṣẹlẹ̀ ni pé mo fẹ́ lọ gbé àwọn kan ẹ ní UI. Làwọn ọmọ student kan ní ẹ pè mí wípé kí wọ́n á gbà wọ́n UI. Ni mo fi rí kọ́ọ̀lù ẹ wípé ó pè mí ni mo fi wá ní kí n sáré yàdọ̀ rẹ̀.
Mo gbọ́dọ̀ fi tiẹ̀ tó.
Ojú òní tiẹ̀.
Ata.
Ọ̀sẹ̀ o, Ọlọ́run ní jájẹ̀bi o, inshallah.
Bọ̀dé, kí ló tó fẹ́ máa lọ? After all, a ti jọ sọ̀rọ̀ kó tó wá, ó dẹ̀ sọ mi pé ó máa lo time dáadáa pẹ̀lú mi. Ó wá dé nísìn, ó ló fẹ́ máa lọ. Ṣé o enjoy company mi? Huh?
Babe, I told you I have something to do in school. Mm? Ó dẹ̀ wà important mo ìfẹ́ lọ.
Bó ṣe máa ń sọ all the time nìyẹn. And that is the more reason tí mo fi nail ẹ̀ dáadáa fún ẹ kó tó di pé ó wá. Ó mọ̀ pé wọ́n nìkan ni mo ní now. Ah.
Má bínú, baby.
Well, in that case, let me just book a ride for you because èmi náà ṣì níbi tí mo fẹ́ gbà lọ láti
Wait, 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 wait. Lórí ọ̀rọ̀ ride yẹn, something happened recently between me and my friend. Mo order cab, ọ̀tọ̀ nìkan tí mo order, ọ̀tọ̀ nìkan tó gbé wá, mọ́tò tó gbé wá kò dàbí mọ́tò rárá, wọ́n jákujáku car like that.
What happened? Really?
For real.
Sure, in case of another time, o máa report rider yẹn immediately ni.
No, actually, he's an elderly man and.
And so?
Mo kọ̀ pé mo cancel ride yẹn anyways. Mo cancel, mo kọ̀ let's go.
But O save number rider yẹn?
Yeah, I should still have the route
Ah, that's fine then. Máa wá fún mi nọ́mbà yẹn, mi á track ẹ̀. Ọ̀fíìsì mo tiẹ̀ láwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ dáadáa. Wọ́n máa report irú ẹni bẹ́ẹ̀ yẹn náà.
Oh, yeah?
Wọ́n á lè kàn máa encourage irú nǹkan báyẹn.
The man is actually rude anyways. So ó deserve it.
If that is the case, wọ́n ní tí ẹṣin bá dání, èèyàn máa ń túngun ni. Ride náà ni máa book fún yín. But èmi á dúró tó máa fi dé, so máa ro mọ́tò tó máa wá gbé ẹ.
Okay.
So please, let me just do that.
Nínú ìwé kọ́bọ̀, ìrírí ṣóhun làgbà.
Kò jẹ́ mi, ẹ kàn ṣàdédé kó kíní mọ́ mo gàrí sí mi lọ́wọ́ ni, kí ni tí mo ti fún yín?
Ẹ bro, tẹ bá ti dé station, ẹ máa mọ̀ nǹkan tẹ́ ṣe.
Ah no, officer, kí ni nǹkan tẹ́ sọ yìí? Kán dé station báwo? Ẹ̀ ń wá sí ọ́fíìsì wa, ẹ gbé mọ́tò gidi wá, a inspect ẹ̀ fún yín, á padà lọ lo mọ́tò rádaràda, ẹ fẹ́ tarnish image wa bí? Ọlọ́run àbójú yín jẹ́ ni.
Ẹ ti mọ̀ pé agbára mi ò ka mọ́tò gidi. Ngbà tí mo dẹ̀ mọ̀ pé hustle na hustle or any hustle is a hustler ni mo ṣe fi yẹn hustle. Mi ò dẹ̀ jalè rí, mi ń jalè, ẹ bèrè lọ́wọ́ wọn. Sáwọn customer ni mo jà wọ́n lólè.
Ẹ̀yin hustle ni àbí?
Mo hustle ni.
Ẹ̀yin hustle ni àbí? Tẹ bá dé court, ẹ máa explain fún judge. Ẹ ṣe hustle tí
Ẹ má jẹ́ dé court. Ẹ judge, ẹ má ẹ ará àdúgbò wọ́n ti mú Jésù yín lọ o. Níjọ́ Christmas ni wá.
Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀. Oníkálukú àbí tiẹ̀ lára. Ọ̀rọ̀ pọ̀ ha ha. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tójú ti rí ẹnu kò lè ròyìn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ìrírí ṣóhun làgbà. Ààyè. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀ àkàǹkà tán ẹnu àbò. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọlọ́run ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀ ẹbí wálé Rasaki dáadáa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I swear to God, swear to God. Ọ̀rọ̀ pọ̀ ojú bá fara balẹ̀ dandan árímú. Ayé lọ àǹbá yìí bíríbíríbírí òbírí ọ̀rọ̀ ayé ni àtòrí ibikíbi ló lè fi sí òye àyè. Ọ̀rọ̀ mi jọ bí òwe, ó jọ bí òwe o. Ọ̀rọ̀ mi jọ bí òwe, olóye lọ̀rọ̀ mi bá olóye ẹ̀dá onílàákàyè ẹ̀dá ẹ̀sùn mọ́ bí ẹ wá kọ́gbọ́n o. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Ẹni mọ̀ yóò mọ̀ yìí o. Ẹni mọ̀ yìí mọ̀ yìí. Elédùmarè á máa kọ́ gbogbo wa mọ̀